Ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù Kristi, ọba àwọn ọba, gbé ọ̀gá torí pé ìwọ ni Ọlọ́run. A yìn ọ́ lógo toró máa ń gbọ́ tiwa nígbà gbogbo. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún ọwọ́ àánú tí a rí gbà pàápàá nínú ìpàdé yìí. A dúpẹ́ fún wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí, fún ìyanu tẹ̀yìn Ọlọ́run yóò ṣe. Ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Ó dá wa sí, a wà láyé, a wà láàyè wa. Ó jẹ́ kí wọ́n fẹ́ lòmíì ṣe wá. A dúpẹ́ lọ́wọ́ rẹ, ọmọ Ọlọ́run, fún ààbò rẹ tó dájú lórí ìdílé ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run, gba ọpẹ́ wa. Fún ohun tẹ́ ó ṣe lálẹ́, Olúwa, gba ìyìn wa. Ògo ni fún orúkọ rẹ. Gbogbo ìjọba kíjọba tó yàtọ̀ sí ìjọba Ọlọ́run nínú ìpàdé, ó yẹ wọlé ìdè lọ. Gbogbo ìjọba ẹ̀ṣẹ̀, gbogbo ìjọba dínilọ́wọ́, lórúkọ Jésù, ó yẹ wọlé ìdè lọ. Tá a bá rí ẹ̀ṣẹ̀ tó lè dá ẹnikẹ́ni wa dúró lálẹ́ yìí, irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ àánú ó yá pa wọ́n rẹ́ bẹ́ẹ̀. Bí a ti ń tẹ̀síwájú, Olúwa, fọhùn rẹ sínú ayé wa. Má jà gbàgbà nù àdúrà, jẹ́ ká rí ọ nínú ètò àdúrà yìí. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí, mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí. Kí a tó lọ nínú gbogbo, ẹ jẹ́ ká lọ dúpẹ́, ká fi orin dúpẹ́ bí a ti máa ń ṣe. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí, mo wá dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí, mo wá dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí ayérayé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù ní Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́ o, olóore ọ̀fẹ́, ẹlẹ́rù ní ìwọ lọ́lọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Mo lólúwa tó tó gbójúlé, mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ. Mo lólúwa, mo lólúwa tó tó gbójúlé, mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ. Mi ò dá òtù agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtù agbára rẹ bàbá. Mi ò dá òtù agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtù agbára rẹ bàbá. Agbára rẹ ń gbà nílà, agbára rẹ ń wo nìsàn. Mi ò dá òtù agbára rẹ bàbá. Ayérayé, mi ò dá òtù agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtù agbára rẹ bàbá. Sólórí ayé, mi ò dá òtù agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtù agbára rẹ bàbá. Agbára rẹ ń gbà nílà, agbára rẹ ń wò nìsàn. Mi ò dá òtù agbára rẹ bàbá. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ jẹ́ á pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. A ní bàbá mi o, Ọlọ́run, mo dúpẹ́ torí pé o káàánú rẹ kúrò lórí ayé mi. Ó yẹ gbàdúrà ọpẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ìwọ Ọlọ́run ò káàánú rẹ kúrò lórí ayé mi.
Olúwa ó ṣeun torí pé o ò jẹ́ kí àánú rẹ ó ká kúrò lórí ayé mi, o ò jẹ́ kí àánú rẹ ó ká kúrò lórí àwọn ọmọ mi. Mo mú ọpẹ́ wá ní àṣálẹ́ yìí. Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi. Ayérayé ẹ ṣé, ayérayé ẹ ṣé, ayérayé ẹ ṣé. Ẹ ò jẹ́ kí àánú yín, ẹ ò jẹ́ kó ká kúrò lórí ayé mi. Ẹ jẹ́ a dúpẹ́ fún, ẹ jẹ́ a dúpẹ́ fún, ẹ jẹ́ a dúpẹ́ fún. Ògo ni fún orúkọ rẹ. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Jẹ́ a pe orúkọ Jésù nígbà mẹ́ta. A ó lọ dúpẹ́ ní ìgbà kejì. Ẹni bàbá mi o, Ọlọ́run ó ṣe é torí pé o ò gbà fún ọ̀tá láti pa mí lẹ́kún, o ò gbà fún ọ̀tá láti dá ẹ̀mí mi légbodò. Ó yẹ gbàdúrà ọpẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o gbà fún ọ̀tá láti dá ẹ̀mí mi légbodò. Ọba àwọn ọba gba ọpẹ́ mi, Olúwa gba ẹ̀yìn mi. O gbà fún ọ̀tá láti bà ayé mi jẹ́. Ọlọ́run májẹ̀mú ẹ ṣé o. Ẹ gbà fún ọ̀tá láti fi kú òjijì pa mí. Ẹ ò jẹ́ kí n sọkún lórí àwọn ọmọ mi. Ọlọ́run ó ṣé o fún àánú rẹ tó dájú lórí ayé mi. Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ẹ̀yìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ẹ̀yìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ẹ̀yìn mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Olórin yẹn ní gbọ́pẹ́ mi o, bàbá gbọ́pẹ́ mi o, gbọ́pẹ́ mi o, bàbá gbọ́pẹ́ mi o. Ọpẹ́ rírí jẹ, ọpẹ́ rírí mu, ìdásí àti ààbò, bàbá gbọ́pẹ́ mi o, wá gbọ́pẹ́, gbọ́pẹ́ mi o, bàbá gbọ́pẹ́ mi o, gbọ́pẹ́ mi o, bàbá gbọ́pẹ́ mi o. Ọpẹ́ rírí jẹ, ọpẹ́ rírí mu, ìdásí àti ààbò, bàbá gbọ́pẹ́ mi o. Ọ̀pọ̀lọpọ̀ ló wà tí ó yẹ pé àti jẹ àti mu ó di ìṣòro fún wọn. Ọlọ́run tó ń jẹ́ kí wọ́n rí jẹ, Ọlọ́run tó ń jẹ́ kó rí mu, wàá porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ò ń pèsè jíjẹ, ò ń pèsè mímu. Ọlọ́run májẹ̀mú ó ṣé o, jẹ́ ń tọrọ tí ó yẹ gbàdúrà ọpẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ò ń pèsè jíjẹ fún mi, ò ń pèsè mímu fún mi, ò ń bò mí láṣìírí, ò jẹ́ kí àṣírí mi ó tú. Ọlọ́run májẹ̀mú gbọ́ ọpẹ́ mi, olùgbàlà gba ìyìn mi, ayérayé gbọ́ ọpẹ́ mi, olùgbàlà gba ìyìn mi. Ògo mà ní forúkọ rẹ o. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Àdúrà ọpẹ́ kan tó kù rèé. Ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú Psalm 129, ó ní ìgbà púpọ̀ ni wọ́n ti pọ́n mi lójú láti ìgbà èwe mi wá, ní kí Ísírẹ́lì ò wí nísinsìnyí. Ìgbà púpọ̀ ni wọ́n ti ń pọ́n mi lójú láti ìgbà èwe mi wá, síbẹ̀ wọn kò tí ì borí mi. Dáfídì wípé ìgbà púpọ̀ ni ọ̀tá ti ń pọ́n òun lójú láti ìgbà èwe, síbẹ̀ wọn kò tí ì borí. Òun náà porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi ò, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé gbogbo ogun tọ̀tá ń gbé, ò jẹ́ kí ọ̀tá ó borí. Wo ẹni tó bá ti kú lọ̀tá ti borí rẹ o. Tó o bá ṣì wà láyé, ọ̀tá ò tí ì borí rẹ. Àìmọye àwọn tí wọ́n ti pa nípakúpa. Ọlọ́run ó ṣe gbogbo ogun tí mo lè máa là kọjá, ó jẹ́ kí ọ̀tá ó borí ayé mi. Ó yá gbàdúrà ọpẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi ò, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ẹ ò jẹ́ kí ọ̀tá ó borí ohunkóhun tí mo lè máa là kọjá. Ẹ ò jẹ́ kí ọ̀tá ó borí ayé mi, ẹ jẹ́ kí wọ́n borí ọkàn mi. Ọmọ Ọlọ́run gba ọpẹ́ mi, ọmọ Ọlọ́run gba ìyìn mi. Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi. Ayérayé ẹ ṣé, ẹ ò jẹ́ kí ọ̀tá ó borí mi, ẹ ò jẹ́ kógun ayé ó borí mi, ẹ ò jẹ́ kógun ilé bàbá ó borí mi, ẹ jẹ́ kógun ibiṣẹ́ ó borí mi, ẹ jẹ́ kí wọ́n pa mí lójijì. Ògo ni fún orúkọ Olúwa. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Pé Jésù lẹ́ẹ̀kan wa, pé Ọlọ́run àánú tẹ̀lé. Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tó lè tako àdúrà mi nínú wákàtí ìtúsílẹ̀ ta lẹ́yìn, Olúwa fi àánú ńlá dáríjì mi. Ẹ jẹ́ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Ọlọ́run àánú o, àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tí mo gbé dénú ìpàdé wákàtí ìtúsílẹ̀ yìí Tí ò ní jẹ́ kí ọ̀yàn Ọlọ́run ó gbọ́ àdúrà mi. Ọmọ Ọlọ́run, fàánú dáríjì mi. Olúwa, fàánú dáríjì mi. Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olùgbàlà, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ayérayé, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, dáríjì mi. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Ó yá, pé Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, Olúwa, ẹ fàánú yanjú ọ̀rọ̀ tèmi náà lálẹ́ nínú wákàtí ìtúsílẹ̀. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, lálẹ́ yìí ẹ fi àánú yanjú ọ̀rọ̀ tèmi náà. Ẹ fàánú yanjú ọ̀rọ̀ mi. Ẹ fàánú yanjú ọ̀rọ̀ mi. Ohun gbogbo tí mo gbé nínú wákàtí ìtúsílẹ̀ yìí lálẹ́ yìí, Olúwa, ẹ fàánú yanjú rẹ̀. Ọmọ Ọlọ́run, fàánú yanjú rẹ̀. Ayérayé, fàánú yanjú rẹ̀. Olùgbàlà, fàánú yanjú rẹ̀. Ọmọ Ọlọ́run, fàánú yanjú rẹ̀. Ògo ni fún orúkọ Olúwa. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí, mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ tí ọ̀sẹ̀ yìí. Ní agbára Ọlọ́run, à ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní apá Olúwa apá kejì. Apá Olúwa apá kejì. Àwa tí a bá tí ní àdúrà apá Olúwa apá kìíní, a lè lọ wò lórí YouTube. Ó ti dàbí ọdún kan sẹ́yìn tí a ti ṣe àdúrà yẹn. Òní ní apá kejì rẹ̀ ń jáde, torí a ru mí sókè pé apá Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa lálẹ́. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. À ń gbàdúrà láti inú ìwé Àìsáyà, ìwé wòlíì Àìsáyà, Àìsáyà 51. Máa ka ẹsẹ̀ kẹsàn-án, ẹsẹ̀ kẹwàá àti ìkọkànlá rẹ̀. Àìsáyà 51 verse 9, 10 and 11. Ó kà báyìí pé: jí, jí, gbé agbára wọ̀, ìwọ apá Olúwa. Jí bí ilé ọjọ́ ìgbàanì ní ìran àtijọ́. Ìwọ kọ́ a ké Ráhábù tí o sì ṣá dírágónì lọ́gbẹ́. Ìwọ kọ́ agbẹ́ òkun, ibú omi ńlá wọn ni, tí ó sì sọ ibú omi òkun di ọ̀nà fún àwọn ẹni ìràpadà láti gbà kọjá. Ẹsẹ̀ kọkànlá ó ní nítorí náà àwọn ẹni ìràpadà Olúwa yóò padà, wọn ó sì wá sí Síónì tí àwọn tí orin ayọ̀ àìnípẹ̀kun yóò sì wà lórí wọn. Wọn ó rí inú dídùn àti ayọ̀ gbà, ìkáàánú àti ọ̀fọ̀ yóò fò lọ. Apá Olúwa. Ọ̀rọ̀ Ọlọ́run fún wa ní àṣálẹ́ ìrè tá ó fi gbàdúrà. Mo gbàgbọ́ pé ogun tó ń là kọjá yẹn, ìdí tí ò tí ì ṣe iṣẹ́ ni pé apá Olúwa ò tí ì dá sí. Bẹ́ẹ̀ ni, kò tí ì dá sí. Tí apá Olúwa bá dá sí, ogun yẹn á di ìtẹ̀mọ́lẹ̀. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì wà ní oko ẹrú, tí wọ́n wà ní oko ẹrú láìmọye ọdún, wọ́n kígbe pé Ọlọ́run. Ṣùgbọ́n ní ọjọ́ àfiyèsí kan, apá Olúwa dá sí ọ̀rọ̀ wọn. Ó sì fi ọwọ́ líle mú wọn kúrò lóko ẹrú, ó sì mú wọn lọ sí ilẹ̀ ìlérí wọn. Lálẹ́ yìí, apá Olúwa yóò dá sí ọ̀rọ̀ rẹ. Ó ní jí, gbé agbára wọ̀, ìwọ apá Olúwa, bí ilé ọjọ́ ìgbàanì ní ìran àtijọ́. Ìwọ kọ́ a ké Ráhábù tí ó sì ṣá dírágónì lọ́gbẹ́. Ìwọ kọ́ agbẹ́ òkun omi ibú láwọn ni tí o sì sọ ibú omi òkun di ọ̀nà fún àwọn ẹni ìràpadà láti gbà kọjá. Arákùnrin àti arábìnrin, èmi máa ń sọ fún gbogbo ènìyàn pé tí èèyàn bá kọ́kọ́ bọ́ sínú ogun, tó bá bọ́ sínú ogun, jókòó, bojú wẹ̀yìn pé ogun tó dé yìí, látẹ̀yìn wá rí, Ọlọ́run máa ti ṣe àwọn ogun kan fún ẹ kó tó di pé ogun eléyìí dé. Ọlọ́run tó ṣẹ́gun fún ẹ nígbà yẹn, òun náà sì lọ́lọ́run nísinsìnyí. Ó ṣẹ́ ẹ ní ìgbà yẹn, á tún ṣẹ́ ẹ ní àkókò yìí. Ogun tó ṣẹ́ látijọ́ á tún ṣẹ́ ní ìsìn. Àwọn ogun tuntun tó dìde sí ọ yẹn, bojú wẹ̀yìn kó wo àwọn ogun tọ́lọ́run ti bì ṣubú nínú ayé rẹ tẹ́lẹ̀. Ọlọ́run yẹn wà nítòsí láti bí ogun tó ń là kọjá yẹn ṣubú. Wòlíì Àìsáyà ló ń sọ̀rọ̀ níbí. Ó fẹ́ kí Ọlọ́run dá sí ọ̀rọ̀ yẹn. Ó ní Olúwa, ṣèbí ìwọ ló ké Ráhábù nípa pánínà rẹ, ìwọ ló ṣá dírágónì lọ́gbẹ́. Wo, mo sọ tẹ́lẹ̀ bí ikọ̀ àtìríjú Olódùmarè, ẹnikẹ́ni ẹ̀dákẹ́dá tó ti sọra rẹ̀ di dírágónì tó ń fòrò ayé rẹ, tó ní ọ lára níbi iṣẹ́ rẹ, nílé ọkọ rẹ, apá Olúwa yóò kọlù lálẹ́ yìí. Ṣàmì dáadáa, mo ní apá Olúwa yóò kọlù lálẹ́ yìí. Àìsáyà wípé ìwọ kọ́ agbẹ́ òkun. Ó rán Ọlọ́run létí àwọn ìṣẹ́gun tó ti fún àwọn baba ńlá rẹ̀.
Bákan náà ni ìwọ náà máa rántí àwọn ìṣẹ́gun tọ́lọ́run ti fún ọ ní àtẹ̀yìnwá. Tẹ́lómi bá bọ́ sínú ogun, á ti gbàgbé àwọn ogun tọ́lọ́run ṣẹ́ nígbà kan. Àwọn eléyìí ló yẹ kó máa fi ọlọ́kàn balẹ̀ pé tó bá lè ṣẹ́gun fún ọ ní 2010, ní 2018, á ṣẹ́gun fún ọ bákan náà. Tó bá lè ṣe kó lọ́kọ, á ṣe kó bímọ. Tó bá lè ṣe kó kàwé tó dẹ̀ ṣe tán, á ṣe kó ríṣẹ́. Mo gbọ́ Ọlọ́run gbọ́ lálẹ́ pé apá Olúwa yóò dá sí ọ̀rọ̀ ayé rẹ̀. Ó ní ìwọ kọ́ agbẹ́ òkun omi ibú láwọn ni tí o sì sọ ibú òkun di ọ̀nà fún àwọn ẹni ìràpadà láti gbà kọjá. Nígbà tí Olúwa mú àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú, wọ́n rò pé ogun ti tán. Wo bí tó bá sì wà nínú ayé tó jẹ́ ẹlẹ́ran ara, ogun sì kù. Orí ọ̀fẹ́ tó ní ni pé Bíbélì wí pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọnú rẹ̀ ó sì rí ìyè. Gbogbo ìgbà tó ogun bá ti ń dìde sí ọ, tó o bá ti pe orúkọ Olúwa, Ọlọ́run yóò bí ogun náà ṣubú. Àwọn ọmọ Ísírẹ́lì dé, wọ́n jáde kúrò ní oko ẹrú, wọ́n rí òkun pupa níwájú, ogun Fáráò lẹ́yìn, ẹ̀rù bà wọ́n. Ṣùgbọ́n Olúwa sọ fún Mósè, ó ní na ọ̀pá rẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì tiẹ̀ ti ń bú Mósè, ò ṣe jẹ́ ká kú, jẹ́ ká kú sóko ẹrú yìí. Ṣé ìwọ náà ti ń fi èpè bú Ọlọ́run? Ìwọ náà ti ń sẹ́ Ọlọ́run? Àbó ti fẹ́ rẹ̀ ọ́ nínú àdúrà torí ogun yẹn, má tí ì sọ ìrètí nù. Ọlọ́run tó ń ṣe é fún àwọn tí á dáwọ̀ náà lóhùn. Bí òkun pupa ṣe pín sí méjì nìyẹn, táwọn ọmọ Ísírẹ́lì dẹ̀ kọjá nípa apá nínú Ọlọ́run, wọ́n jáde kúrò nínú òkun pupa. Òkun pupa tí wọn náà ń là kọjá, ogun tó dàbí òkun pupa yẹn lálẹ́ yìí, apá Ọlọ́run, apá Olúwa tá a fẹ́ képe, òkun náà á pín wọn níyà. Mo ní á pín wọn níyà. Òkun tó dúró síwájú rẹ̀, òkun pupa tó sọ pé ò ní rọ́nà lọ lálẹ́ yìí, apá Olúwa yóò pín wọn níyà. Tó bá wo ẹsẹ̀ 11 yẹn, Bíbélì wípé nítorí náà àwọn ẹni ìràpadà Olúwa yóò padà, wọ́n ó sì wá sí Síónì tí àwọn ti orin. Lẹ́yìn àdúrà ti àṣálẹ́ yìí, ìwọ náà ó padà wá kọrin. Ó ní wọ́n ó rí ayọ̀ àìnípẹ̀kun yóò wà lórí wọn, wọ́n ó sì rí inú dídùn àti ayọ̀ gbà. Lẹ́yìn ìpàdé àdúrà yìí tí apá Olúwa yóò dá sí ọ̀rọ̀ rẹ, ó máa rí inú dídùn gbà, ó dẹ̀ máa rí ayọ̀ gbà. Ìkáàánú àti ọ̀fọ̀ yóò fò lọ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ọ̀rẹ́ wa kan ló ti ń wojú Ọlọ́run fún ọmọ for 21 years, ọdún 21. Lọ́dún tá a wà yìí lọ́lọ́run máa dá wọn lóhùn tá a lọ ṣe ìkómọ. Lẹ́yìn 21 years, apá Olúwa dá sí ọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run lẹni tí mò ń sọ yìí. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, ọ̀gá mi ni pẹ̀lú. Apá Ọlọ́run dẹ̀ jáde pé ó tó àkókò obìnrin aṣí ọ nínú, kí wàá lọ́lọ́run ò lè ṣe. Oríṣiríṣi ọ̀pọ̀ ẹ̀rí láti ẹ̀ ti gbọ́ nípasẹ̀ àdúrà tá à ń gbà yìí. Ìyẹn fi hàn pé apá Olúwa ṣe ń ṣiṣẹ́. Olúwa wà lórí ìtẹ́ rẹ̀, ó dẹ̀ ń bẹ àwọn ènìyàn rẹ̀ wò. Mo fẹ́ ká lọ gbàdúrà nìyẹn o. Arákùnrin àti arábìnrin, mo fẹ́ kó o ní ìgbàgbọ́ lórí àdúrà tá a fẹ́ gbà yìí pé Ọlọ́run tí a fẹ́ ké pè yìí yóò dá ọ lóhùn. Mo fẹ́ kó jẹ́ ká sáré kọrin, wà gbé ọwọ́ rẹ sókè níbi tó bá wà. Wá yà mí lẹ́nu, wá yà mí lẹ́nu, ìyanu lórúkọ rẹ̀ Jésù, wá yà mí lẹ́nu. Olúwa wá yà mí lẹ́nu, wá yà mí lẹ́nu, ìyanu lórúkọ rẹ̀ Jésù, wá yà mí lẹ́nu. Bí orúkọ Jésù ní ìgbà mẹ́ta, wà ní bàbá mi o, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó rán apá rẹ láti gba ìjà mi jà nínú àdúrà. Ó yá gbàdúrà ọpẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó rán apá rẹ láti gba ìjà mi jà nínú àdúrà yìí. Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi. Ọmọ Ọlọ́run gba ọpẹ́ mi, ọmọ Ọlọ́run gba ìyìn mi, ọmọ Ọlọ́run gba ọpẹ́ mi, ọmọ Ọlọ́run gba ìyìn mi. Olúwa o ṣeun, Olúwa o ṣeun, Olúwa o ṣeun, Olúwa o ṣeun. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ kó dúpẹ́ lẹ́ẹ̀kan sí orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, Olúwa ẹ ṣeun nítorí pé ìwọ yóò rán apá rẹ jáde láti dá sí ọ̀rọ̀ mi lálẹ́ yìí. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, Bàbá mi o, Olúwa o ṣeun, nítorí pé ìwọ yóò rán apá rẹ jáde láti dá sí ọ̀rọ̀ mi. Ó yá, máa dúpẹ́ fún, máa dúpẹ́ fún Ọlọ́run. O ṣeun torí pé apá rẹ yóò jáde láti dá sí ọ̀rọ̀ mi. Apá tó gbẹ tó ṣá dírágónì lọ́gbẹ́, Ọlọ́run o ṣeun torí pé yóò ṣá ogun ayé mi lọ́gbẹ́ lálẹ́ yìí. Ó yá, máa dúpẹ́ fún, máa dúpẹ́ fún, máa dúpẹ́ fún, máa dúpẹ́ fún. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbọ́ àdúrà àkọ́kọ́ tó máa gbà wá, orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní apá Olúwa o, Olúwa dìde ní ìkóríta tí ogun ayé ti dìde sí mi. Apá Olúwa ó yá lọ jà fún mi níbẹ̀. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ní ìkóríta tí ogun ayé ti dìde sí mi, apá Olúwa ó yá lọ jà fún mi níbẹ̀, lọ jà fún mi níbẹ̀, lọ jà. Gbàdúrà yìí dáadáa o. Lọ jà fún mi níbẹ̀ ní ìkóríta tógun ayé ti dìde sí mi. Apá Olúwa lọ jà fún mi níbẹ̀, lọ jà fún mi níbẹ̀, lọ jà fún mi níbẹ̀ ní ìkóríta tí ogun ayé ti dìde sí mi yẹn gan. Apá Olúwa ó yá lọ jà fún mi, lọ jà fún mi, lọ jà fún mi. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Já tún àdúrà yẹn gbà. Nígbà tí apá Olúwa jáde sí Fáráò, ó máa yọ̀ǹda àwọn ọmọ Ísírẹ́lì láti lọ. Ìwọ náà porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní apá Olúwa o, Olúwa ní ìkóríta tí ogun ayé ti dìde sí mi, apá Olúwa lọ jà fún mi níbẹ̀. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ní ìkóríta tí ogun ayé ti dìde sí mi, apá Olúwa lọ jà fún mi níbẹ̀, lọ jà fún mi níbẹ̀. Ní ìkóríta tí ogun ti dìde sí mi níbi iṣẹ́ mi, apá Olúwa lọ jà fún mi níbẹ̀. Ó yá, gbàdúrà yẹn dáadáa, gbà dáadáa, gbà dáadáa. Ní ìkóríta wo lógun ti dìde sí ọ? Ṣé níbi iṣẹ́ ni, nílé ọkọ ni, lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ni? Sọ fún apá Olúwa kó lọ jà fún ọ níbẹ̀. Sọ fún apá Olúwa lọ jà fún mi níbẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Jẹ́ àgbà ní ìgbà kẹta pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní apá Olúwa ò dìde ní ìkóríta tí ogun ayé ti dìde sí mi, níbi iṣẹ́ mi ni, lọ́nà mi ni, nílé ìyá ni, nílé bàbá ni, láàrin ọ̀rẹ́ ni, lójú àlá ni. Ó yá, apá Olúwa lọ jà fún mi níbẹ̀. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi ò, ní ìkóríta tí ogun ayé ti dìde sí mi, níbi iṣẹ́ mi, nínú ìgbéyàwó mi, lọ́dọ̀ ọ̀rẹ́ tàbí lójú àlá, níbikíbi tí ogun ayé ti dìde sí mi, apá Olúwa ó yá lọ jà fún mi níbẹ̀, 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 lọ jà fún mi níbẹ̀. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Gbọ́ àdúrà ẹlẹ́ẹ̀kejì tó wáyé. Mi ò mẹ́tò ní àdúrà yẹn láàrin wa, ṣùgbọ́n ìgbà mẹ́ta la ó gba ilé náà. Wà porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní apá Olúwa o, ní ìkóríta tí wọ́n ti ń fi ẹ̀tọ́ mi dùn mí, apá Olúwa lọ jà fún mi níbẹ̀ kó gba ẹ̀tọ́ mi fún mi. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Apá Olúwa o, ní ìkóríta tí wọ́n ti ń fi ẹ̀tọ́ mi dùn mí, apá Olúwa lọ jà fún mi níbẹ̀ kó gba ẹ̀tọ́ mi fún mi, lọ jà fún mi níbẹ̀ kó gba ẹ̀tọ́ mi fún mi, lọ jà fún mi níbẹ̀ kó gba ẹ̀tọ́ mi fún mi, lọ jà fún mi níbẹ̀ kó gba ẹ̀tọ́ mi fún mi. Ní ìkóríta tí wọ́n ti ń fi ẹ̀tọ́ mi dùn mí, apá Olúwa lọ jà fún mi níbẹ̀ kó gba ẹ̀tọ́ mi fún mi, lọ jà fún mi níbẹ̀ kó gba ẹ̀tọ́ mi fún mi, lọ jà fún mi níbẹ̀ kó gba ẹ̀tọ́ mi fún mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Jẹ́ sáré ṣe àlàyé kékeré kan. Bíbélì sọ pé ohun ìjà tiwa kì í ṣe nípa ti ara, ó ní agbára láti wó ibi gíga palẹ̀. Bá a tilẹ̀ ń rìn nípa tara, àwa ò jagun nípa ti ara. Lára àwọn ohun ìjà tí Ọlọ́run fún wa, òun ni ẹ̀jẹ̀ Jésù, òun ni orúkọ Jésù, òun ni ọfà Olúwa. Níbẹ̀ náà ni apá Olúwa wà. Nínú àwọn ohun ìjà tẹ̀mí tí mo dárúkọ díẹ̀, òun la ti ń lo apá Olúwa. Apá Olúwa lohun ìjà tá à ń lò lòdì sí ọ̀tá lálẹ́ yìí. A lọ ní ìgbà kejì, orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, ní ìkóríta tí wọ́n ti ń fi ẹ̀tọ́ mi dùn mí, Apá Olúwa lọ jà fún mi níbẹ̀, kó gba ẹ̀tọ́ mi fún mi. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ní ìkóríta tí wọ́n ti ń fi ẹ̀tọ́ mi dùn mí, apá Olúwa kọjá lọ síbẹ̀, lọ gba ẹ̀tọ́ mi fún mi. Apá Olúwa lọ jà fún mi níbẹ̀, gba ẹ̀tọ́ mi fún mi. Apá Olúwa lọ jà fún mi níbẹ̀, gba ẹ̀tọ́ mi fún mi. Apá Olúwa lọ jà fún mi níbẹ̀, gba ẹ̀tọ́ mi fún mi. Apá Olúwa lọ jà fún mi níbẹ̀, gba ẹ̀tọ́ mi fún mi. Gbà fún mi, gbà fún mi, gbà fún mi. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Jọjá gbàdúrà ilé ẹ̀kan sí i. Kò wá nídìí bí tẹ́mi Olúwa fi ní ká gbà á. Pé Jésù yẹn á pé méje báyìí, orúkọ Jésù méje ló máa pè. Wá ní apá Olúwa o, ó yá dìde kọjá lọ níbikíbi tí wọ́n ti ń fi ẹ̀tọ́ mi dùn mí. Apá Olúwa jà fún mi níbẹ̀, gba ẹ̀tọ́ mi jáde. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Apá Olúwa o, ó yá dìde kọjá lọ níbikíbi tí wọ́n ti ń fi ẹ̀tọ́ mi dùn mí. Ó yá lọ jà fún mi níbẹ̀, gba ẹ̀tọ́ mi fún mi, jà fún mi níbẹ̀, gba ẹ̀tọ́ mi fún mi, jà fún mi níbẹ̀, gba ẹ̀tọ́ mi fún mi, jà fún mi níbẹ̀, gba ẹ̀tọ́ mi fún mi, jà fún mi níbẹ̀, gba ẹ̀tọ́ mi fún mi, jà fún mi níbẹ̀, gba ẹ̀tọ́ mi fún mi, jà fún mi níbẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó bá ti rí àmì mẹ́ta ṣe, mo sọ ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ọ̀rọ̀ àṣẹ la fi rán mi, mo dẹ̀ sọ ọ̀rọ̀ àṣẹ yẹn jáde sínú ayé àwọn 70 tó rí àmì mẹ́ta ṣe. Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ní ìkóríta tí wọ́n ti ń fi ẹ̀tọ́ rẹ̀ dù ọ́, níbi iṣẹ́ ni, ìwé ìgbélu ni, promotion rẹ ni, òun fẹ́ gba visa ni, níbikíbi tí wọ́n ti ń fi ẹ̀tọ́ yẹn dù ọ́, tó bá ti rí àmì mẹ́ta ṣe, apá Olúwa gba ẹ̀tọ́ náà fún ọ lónìí. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó yá sáré gba eléyìí, wá pé Jésù lẹ́ẹ̀kan tó wà ní apá Olúwa o, níbikíbi tí ogun ayé ká mi mọ́ tí mi ò fi rọ́nà lọ, apá Olúwa lọ jà fún mi níbẹ̀, kó lànà fún mi. Ó yá, ó yá gbàdúrà. Orúkọ Jésù. Apá Olúwa o, níbikíbi tí ogun ayé ká mi mọ́ tí mi ò fi rọ́nà lọ, apá Olúwa lọ jà fún mi níbẹ̀, kó lànà fún mi, jà fún mi níbẹ̀, kó lànà fún mi, jà fún mi níbẹ̀, kó lànà fún mi, jà fún mi níbẹ̀, kó lànà fún mi. Ní ìkóríta tí ogun ayé ká mi mọ́ tí mi ò fi rọ́nà lọ, apá Olúwa lọ jà fún mi níbẹ̀, kó lànà fún mi, lọ jà fún mi níbẹ̀, kó lànà fún mi, jà fún mi níbẹ̀, kó lànà fún mi. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Gbàdúrà yẹn lẹ́ẹ̀kan yìí sí pé Jésù yẹn kó pé mẹ́ta báyìí. Wà ní apá Olúwa o, níbi tí ogun ayé ká mi mọ́ tí mi ò fi rọ́nà lọ, apá Olúwa ó yá lọ jà fún mi níbẹ̀, kó lànà fún mi. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, apá Olúwa ó yá kọjá lọ níbi tí ogun ayé ká mi mọ́ tí mi ò fi rọ́nà lọ, apá Olúwa lọ jà fún mi níbẹ̀, kó lànà fún mi, lọ jà fún mi níbẹ̀, kó lànà fún mi, lọ jà fún mi níbẹ̀, kó lànà fún mi, lọ jà fún mi níbẹ̀, kó lànà fún mi, lọ jà fún mi níbẹ̀, kó lànà fún mi, lọ jà fún mi níbẹ̀, kó lànà fún mi. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Mo kéde rẹ̀ sínú ayé rẹ̀ tí àmì rẹ̀ bá dún ní ìgbà kan ṣo péré, níbi tí ogun ayé ká ọ mọ́, níbi tí ogun ìdílé ká ọ mọ́, níbi tí ogun ilé ọkọ ká ọ mọ́, níbi tí ogun ibi iṣẹ́ ká ọ mọ́, tó ò fi rí ọ̀nà lọ lálẹ́, apá Olúwa jà fún ọ, ó sì la ọ̀nà fún ọ bẹ́ẹ̀. Àmín. Yà sáré gbàdúrà eléyìí, wàá porúkọ Jésù nígbà mẹ́ta. Wàá ní bàbá mi o, níbikíbi tí wọ́n ti ń jẹ mí níyà tí ipá mi sì pin, ó yá apá Olúwa kọjá lọ síbẹ̀ kó lọ jà fún mi. Níbikíbi tí ayé ti ń jẹ mí níyà tí mi ò sì lè rọ́wọ́ gbé, tí mi ò sì lè ja ìjà náà fúnra mi, apá Olúwa kọjá lọ síbẹ̀ kó jà fún mi. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, apá Olúwa ó yá dìde níbikíbi tí ayé ti ń jẹ mí níyà tí mi ò sì lè jà fúnra mi, Apá Olúwa kọjá lọ, lọ jà fún mi níbẹ̀, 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 lọ jà fún mi níbẹ̀. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ kó sáré kọrin. Kọjá lọ sórísun ogun tó le, kọjá lọ sórísun ìbànújẹ́, orísun tó ń sun kíkorò bá mi dípa ò bàbá. Kọjá lọ sórísun ogun tó le, kọjá lọ sórísun ìbànújẹ́, orísun tó ń sun kíkorò bá mi dípa ò bàbá. Kọjá lọ sórísun ogun tó le, kọjá lọ sórísun ìbànújẹ́, orísun tó ń sun kíkorò bá mi dípa ò bàbá. Kọjá lọ sórísun ogun tó le ayérayé, kọjá lọ sórísun ìbànújẹ́, orísun tó ń sun kíkorò bá mi dípa ò bàbá. Orísun tó ń sun kíkorò bá mi dípa ò bàbá. Orísun tó ń sun kíkorò bá mi dípa ò bàbá. Orísun tó ń sun kíkorò bá mi dípa ò bàbá. Pé orúkọ Jésù ní ìgbà kan tó wà ní apá Olúwa o, ó yá kọjá lọ sílé bàbá mi. Gbogbo iṣẹ́ òkùnkùn tí wọ́n ṣe níbẹ̀ tó ń da ọ̀nà mi rú, ó yá run wọ́n sọnù. Gbáriwo àdúrà orúkọ Jésù. Apá Olúwa o, ó yá kọjá lọ sí ilé bàbá mi. Iṣẹ́ òkùnkùn tí wọ́n ṣe pamọ́ níbẹ̀ tó ń da ọ̀nà mi rú, ó yá lọ run wọ́n sọnù. Lọ run iṣẹ́ òkùnkùn náà sọnù. Lọ bà iṣẹ́ òkùnkùn náà jẹ́, lọ bà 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 jẹ́. Kọjá lọ sílé bàbá mi. Iṣẹ́ òkùnkùn tí wọ́n ṣe síbẹ̀ tó ń da ọ̀nà mi rú, ó yá lọ bà iṣẹ́ náà jẹ́, lọ bà iṣẹ́ náà jẹ́. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ó yá jẹ́ arán apá yẹn lọ sílé ìyá wa. Wà porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní apá Olúwa o, kọjá lọ sí ilé ìyá mi. Alágbára òkùnkùn tó ń fi òkùnkùn rẹ̀ da ọ̀nà mi rú, ó yá apá Olúwa kọlù. Ó yá gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, apá Olúwa dìde, ó yá kọjá lọ sílé ìyá mi. Alágbára òkùnkùn tó ń lo agbára òkùnkùn rẹ̀ lé mi lórí láti da ọ̀nà mi rú, ó yá kọlù. Apá Olúwa kọlù, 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 apá Olúwa kọlù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Àdúrà tí mo pè tán yẹn, mo fẹ́ ká gbà ní ìgbà kan sí i. Apá Olúwa ló kọlù Ẹ́rọ́dù. Bíbélì wípé ní ọjọ́ àfiyèsí kan, Ẹ́rọ́dù dúró dẹ̀ ń sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ dé ìkóríta kan, àwọn èèyàn ní, "Ee, ohun Ọlọ́run lè èyí." Wà fẹ́ bá, ó fẹ́ bá Ọlọ́run pín ògo. Bẹ́ẹ̀ ni Bíbélì wípé áńgẹ́lì Olúwa lù ú, apá Olúwa ló lù ú. Ó yá pé Jésù ní ìgbà mẹ́ta. Wà ní apá Olúwa o, kọjá lọ sí ilé ìyá mi. Alágbára òkùnkùn tó ń lo agbára òkùnkùn rẹ̀ lé mi lórí, apá Olúwa ó yá kọlù. Ẹ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Apá Olúwa o, ó yá kọjá lọ sílé bàbá mi, sílé ìyá mi. Alágbára òkùnkùn tó ń lo agbára òkùnkùn lé mi lórí láti da ọ̀nà mi rú, apá Olúwa kọlù, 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 apá Olúwa kọlù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ó yá sáré rán apá yẹn lọ sí ibi iṣẹ́ rẹ. Pé Jésù ní ìgbà mẹ́ta. Wà ní apá Olúwa o, ó yá kọjá lọ síbi iṣẹ́ mi. Gbogbo ẹni tó ń lo agbára ayé àti agbára òkùnkùn lé mi lórí níbi iṣẹ́ mi, Olúwa kọlù wọn. Gbogbo àwọn tí ò fẹ́ kí n nígbéga, gbogbo àwọn tí ò fẹ́ kí n láyọ̀ lórí iṣẹ́ mi, apá Olúwa ó yá kọlù wọn. Gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Apá Olúwa o, ó yá dìde kọjá lọ síbi iṣẹ́ mi. Gbogbo iṣẹ́ òkùnkùn tí wọ́n ṣe tí iṣẹ́ yẹn ò fi lọ déédéé, gbogbo ẹni tó ń lo agbára òkùnkùn rẹ̀ láti bà iṣẹ́ mi jẹ́, gbogbo àwọn tí ò fẹ́ kíre mi ó tẹ̀ mí lọ́wọ́, àwọn tí ò fẹ́ kí promotion mi tẹ̀ mí lọ́wọ́, apá Olúwa yá kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n.
Kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ǹjẹ́ kó sáré kọrin. Káráyé tó béèrè lọ́wọ́ mi o, pé níbo lọ́lọ́run mi wà, Jésù fi agbára rẹ̀ hàn, kò sì ṣe bí ọba. Káráyé tó béèrè lọ́wọ́ mi o, pé níbo lọ́lọ́run mi wà, Jésù fi agbára rẹ̀ hàn, kò sì ṣe bí ọba. Káráyé tó béèrè lọ́wọ́ mi o, pé níbo lọ́lọ́run mi wà, Jésù fi agbára rẹ̀ hàn, kò sì ṣe bí ọba. Káráyé tó béèrè lọ́wọ́ mi o, pé níbo lọ́lọ́run mi wà, Jésù fi agbára rẹ̀ hàn, kò sì ṣe bí ọba. Káráyé tó béèrè lọ́wọ́ mi o, pé níbo lọ́lọ́run mi wà, Jésù fi agbára rẹ̀ hàn, kò sì ṣe bí ọba. Káráyé tó béèrè lọ́wọ́ mi o, pé níbo lọ́lọ́run mi wà, Jésù fi agbára rẹ̀ hàn, kò sì ṣe bí ọba. Mo ní káráyé tó béèrè lọ́wọ́ mi o, pé níbo lọ́lọ́run mi wà, Jésù fi agbára rẹ̀ hàn, kò sì ṣe bí ọba. Wà wá pé Jésù ní ìgbà mẹ́ta, wà ní bàbá mi o, ogun tí ò fún mi lọ́rọ̀ sọ yìí, ogun tí ò jẹ́ kí n lẹ́nu ẹ̀rí yìí, Olúwa, káráyé tó béèrè lọ́wọ́ mi pé ìwọ Ọlọ́run mi dà, apá Olúwa ó yá kọlu ogun náà, ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, ogun tí ò fún mi lọ́rọ̀ sọ yìí, ogun tí ò jẹ́ kí n ní ọ̀rọ̀ ẹ̀rí yìí, kí ayé tó béèrè pé Ọlọ́run mi dà, apá Olúwa ó yá kọlu ogun náà. Apá Olúwa kọlù, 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 apá Olúwa kọlù. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Jẹ́ àtún àdúrà yẹn gbà, jẹ́ àgbà kó tó di pé ẹ̀ṣá ẹ̀dẹ̀ ń sọ pé ń lọ ṣọ́ọ̀ṣì, ẹ̀jẹ̀ ń jẹ́ wọ́n á mú yín lọ sọ́dọ̀ bàbá kan, mi ò mọ ṣọ́ọ̀ṣì tẹ́ ń lọ, ẹ̀jẹ̀ mú yín lọ sọ́dọ̀ bàbá aláwo kan, àná kò dẹ̀ ní rí bẹ́ẹ̀ o. Ọlọ́run ó dẹ̀ máa fàánú dá sí ọ̀rọ̀ rẹ. Kò sí, Bíbélì sọ pé kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn àfi orúkọ Jésù nìkan. Gbogbo iṣẹ́ burúkú tí wọ́n ń ṣe tó ń gbé fún ẹ kó máa jẹ kó máa mú àwọn àṣejẹ, kí ló dà? Kí ló dà? Orúkọ Jésù nìkan ni. Mo ń sọ fáwọn kan lẹ́nu tó mẹ́ta pé ṣọ́ọ̀ṣì kan ti ṣòro lọ́nu ayé tá a wà yìí. Àwọn pásítọ̀ gan wọ́n ti ṣòro tẹ orí ẹ̀ sí pé kán gbọ́ wọlé ẹ lórí. Gbogbo pásítọ̀ kan ní pásítọ̀ lọmọ yẹn dájú. Àìmọye àwọn tó ń jẹ́ babaláwo tí wọ́n ti sá wọnú iṣẹ́ ìránṣẹ́, wọ́n ti mọ̀ pé àwọn èèyàn ò ṣoògùn mọ́. Àwọn náà dẹ̀ fẹ́ jẹun, wọ́n wá sáré lọ dá ṣọ́ọ̀ṣì lẹ̀. Wọ́n bá ti ṣe awọ́rò térò ń wọ́n bẹ̀, ìwọ náà sáré lọ bẹ̀ pé òun wá mìíràkù káàkiri. Wọ́n bá ti ń gbé ọwọ́ lé àwọn èèyàn báyìí, wọ́n ń gba ògo lára wọn ni. Lórúkọ Olúwa, wọn ò ní gba ògo lára rẹ. Pé Jésù nígbà mẹ́ta, wà ní apá Olúwa o, Olúwa, ogun tí ò jẹ́ lọ́rọ̀ sọ, ogun tí ò fún mi lọ́rọ̀ sọ, ogun tí ò jẹ́ kémi náà lẹ́nu ẹ̀rí, Olúwa, káráyé tó béèrè pé Ọlọ́run mi dà, apá Olúwa kọlù ogun náà. Ó máa ká ẹ lára, wa máa pariwo apá Olúwa kọlù, apá Olúwa kọlù. Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ogun tó wà láyé mi tí ò fún mi lọ́rọ̀ sọ, ogun tí ò jẹ́ kí n lẹ́nu ẹ̀rí, Olúwa, kí ayé tó béèrè pé Ọlọ́run mi dà, lèkètéríà mo sándalia kàtàyé ndèríbo sotoria. Olúwa, ó yá, jẹ́ kí apá rẹ̀ ó kọlù, apá Olúwa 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 kọlù. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Ìpele tá a dé o máa wá dárúkọ orúkọ ogun yẹn, wàá máa dárúkọ rẹ̀, wàá máa dárúkọ rẹ̀ kí Ọlọ́run ó gbọ́. Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan, wàá ní apá Olúwa dìde. Ogun àìní, ogun àìlọ́kọ, ogun àìníyàwó, ogun àìrọ́mọbí, ogun àìríwé ìgbélùgbà, ogun àìsàn, èyí tí ò jẹ́ ń lọ́rọ̀ sọ, èyí tí ò fún mi lẹ́nu ẹ̀rí, Olúwa, káráyé tó béèrè pọ̀ Ọlọ́run mi dà, apá Olúwa kọlu ogun náà kó mú kó nu ayé mi. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ogun tó wà nínú ayé mi Tí ò fún mi lọ́rọ̀ sọ, ogun tó wà nínú ayé àwọn ọmọ mi tí ò fún wọn lọ́rọ̀ sọ, ogun tó wà nínú ayé mi tí ò jẹ́ lẹ́nu ẹ̀rí, Olúwa, káráyé tó béèrè pé Ọlọ́run mi dà, apá Olúwa kọlù ogun náà. Apá Olúwa kọlù, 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 apá Olúwa kọlù. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, mo sọ lónìí pẹ̀lú àṣẹ Olúwa tí ń bẹ lẹ́nu mi, ogun tí ò jẹ́ kó lọ́rọ̀ sọ, ogun tí ò fún ẹ lọ́rọ̀, ogun tí ò jẹ́ kó lẹ́nu ẹ̀rí, kí ayé tó béèrè pé Ọlọ́run rẹ̀ dà, bó bá rí àmì márùn ṣe, apá Olúwa kó kọlu ogun náà. Àmín, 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 àmín ní orúkọ Jésù. Ó yá, já sáré gbàdúrà yìí. Wà á porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà á ní gbogbo agbára tó fẹ́ ṣí mi lọ́wọ́ kúrò níbi ire mi, apá Olúwa dìde, ó yá kọlù wọn. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Apá Olúwa o, ó yá dìde. Ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá, agbára kágbára tó fẹ́ ṣí mi lọ́wọ́ kúrò níbi ire mi, apá Olúwa kọlù, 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 apá Olúwa kọlù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ó yá, pé Jésù lẹ́ẹ̀kan tó wà ní apá Olúwa o, ní ìkóríta tí ọ̀tá dá ayé mi dúró sí tí mi ò fi ní ìtẹ̀síwájú, apá Olúwa kọjá níbẹ̀ kó mú ayé mi tẹ̀síwájú. Ó yá gbàdúrà. Orúkọ Jésù. Apá Olúwa o, ní ìkóríta tí ọ̀tá dá ayé mi dúró sí tí mi ò fi ní ìtẹ̀síwájú, apá Olúwa ó yá labẹ̀ kọjá kó mú mi tẹ̀síwájú. Apá Olúwa labẹ̀ kọjá kó mú mi tẹ̀síwájú. Apá Olúwa labẹ̀ kọjá kó mú mi tẹ̀síwájú. Apá Olúwa labẹ̀ kọjá kó mú mi tẹ̀síwájú. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ kó tún àdúrà yẹn gbà fún àwọn ọmọ rẹ. Wàá ní orúkọ Jésù lẹ́ẹ̀kan ló máa pè. Wàá ní apá Olúwa o, ní ìkóríta tí ọ̀tá dá ayé àwọn ọmọ mi dúró sí, táyé àwọn ọmọ yìí ò fi ní tẹ̀síwájú mọ́, apá Olúwa kọjá níbẹ̀ kó mú ayé àwọn ọmọ mi tẹ̀síwájú. Ó yá gbàdúrà. Orúkọ Jésù. Apá Olúwa o, ní ìkóríta tí ọ̀tá dá ayé àwọn ọmọ mi dúró sí, tí àwọn ọmọ yìí ò fi ní ìtẹ̀síwájú mọ́, ó yá, apá Olúwa kọjá níbẹ̀, la ibẹ̀ kọjá kó mú àwọn ọmọ mi tẹ̀síwájú. La ibẹ̀ kọjá kó mú àwọn ọmọ mi tẹ̀síwájú. La ibẹ̀ kọjá kó mú àwọn ọmọ mi tẹ̀síwájú. La ibẹ̀ kọjá kó mú àwọn ọmọ mi tẹ̀síwájú. Gbọ́ àdúrà. Àmín mẹ́ta. Jésù Olúwa wa, àmín ní orúkọ Jésù. Báyìí mo fẹ́ kó gbàdúrà yẹn fún iṣẹ́ rẹ. Wàá porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní apá Olúwa o, ní ìkóríta tí ọ̀tá dá iṣẹ́ mi dúró sí, tíṣẹ́ yẹn ò fi tẹ̀síwájú, apá Olúwa kọjá níbẹ̀ kó mú iṣẹ́ mi tẹ̀síwájú. Óyá, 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 gbàdúrà. Orúkọ Jésù. Apá Olúwa o, ní ìkóríta tí ayé dá iṣẹ́ mi dúró sí, tí iṣẹ́ yẹn ò fi tẹ̀síwájú mọ́, ó yá, apá Olúwa labẹ̀ kọjá kó mú iṣẹ́ mi tẹ̀síwájú. Labẹ̀ kọjá kó mú iṣẹ́ mi tẹ̀síwájú. Labẹ̀ kọjá kó mú iṣẹ́ mi tẹ̀síwájú. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ọ̀rọ̀ Ọlọ́run tá à ń ka yẹn, ó ní jí, jí, gbé agbára wọ̀, ìwọ apá Olúwa. Ìwọ náà wá porúkọ Jésù ní ìgbà kan ṣoṣo tó wà ní apá Olúwa o, ó yá jí, gbé agbára wọ̀ kó o sì kọlu ọ̀tá tó lóun ò ní dẹ̀yìn lẹ́yìn mi. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Apá Olúwa o, jí, gbé agbára wọ̀, ìwọ apá Olúwa, kó o sì kọlu ọ̀tá tàbí ogun náà tó lóun ò ní dẹ̀yìn lẹ́yìn mi. Apá Olúwa gbé agbára wọ̀, kọlu ọ̀tá tó lóun ò ní dẹ̀yìn, kọlu ogun tó lóun ò ní dẹ̀yìn. Ó yá kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n. Apá Olúwa kọlù wọ́n, apá Olúwa kọlù wọ́n, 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 kọlù wọ́n. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Sọ pé kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárá rárá. Kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárá rárá. Àwọn aninilára tó ní mí lára, àwọn ayọnilẹ́nu tó.
Tó ń gbógun tì mí o, kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárá. Sọ bẹ́ẹ̀, kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárá. Kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárá. Àwọn aninilára tó ní mí lára, àwọn ayọnilẹ́nu tó ń gbógun tì mí o, kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárá. Nígbà tó kẹ́yìn, kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárá. Kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ rárá. Àwọn aninilára tó ní mí lára, àwọn ayọnilẹ́nu tó ń gbógun tì mí o, kò ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú rẹ̀ tọmọtọmọ. Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ẹ̀dá ènìyàn tó ń fi àìláàánú bá mi lò, ẹ̀dá ènìyàn tó ń fi àìláàánú rán ogun sínú ayé mi, apá Olúwa dìde, ó yá kọlù ẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ẹ̀dá ènìyàn tó ń fi àìláàánú bá mi lò, tó ń rán ogun sínú ayé mi, apá Olúwa ó yá kọlù, apá Olúwa ó yá kọlù, apá Olúwa ó yá kọlù, apá Olúwa ó yá kọlù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ọ̀rọ̀ Ọlọ́run tí a ń kà yẹn, ó ní ìwọ kọ́ ake Réhábù, ìwọ kọ́ ake Ráhábù tí o sì ṣá dírágónì lọ́gbẹ́. Apá Olúwa ó ṣá dírágónì lọ́gbẹ́. Wà á porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà á ní apá Olúwa o, ìránṣẹ́ òkùnkùn tó ń fogun ojú àlá jà mí, ìránṣẹ́ òkùnkùn tó ń wá lójú àlá mi tó ń yọ ayé mi lẹ́nu, apá Olúwa ó yá ṣàlọ́gbẹ́, ṣàlọ́gbẹ́ bí ṣubú, ṣàlọ́gbẹ́ bí ariwo àdúrà. Orúkọ Jésù. Apá Olúwa o, ìránṣẹ́ òkùnkùn tó ń fojú àlá jà mí lógun, ìránṣẹ́ òkùnkùn tó ń fojú àlá rán ogun sínú ayé mi, ta ló ń fogun jà mí lójú àlá? Apá Olúwa ó yá dìde, ṣàlọ́gbẹ́, dìde, ṣàlọ́gbẹ́, bíṣubú, ṣàlọ́gbẹ́, bíṣubú, ṣàlọ́gbẹ́, bíṣubú, ṣàlọ́gbẹ́, bíṣubú, ṣàlọ́gbẹ́, bíṣubú, ṣàlọ́gbẹ́, bíṣubú, ṣàlọ́gbẹ́, bíṣubú. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ọ̀rọ̀ Ọlọ́run sọ ní ẹsẹ̀ kẹwàá yẹn, Àìsáyà 51 ẹsẹ̀ kẹwàá tá n kà, ó ní ìwọ kọ́ agbẹ òkun, omi ibú ńlá wọn ni. Ìwọ kọ́ agbẹ òkun. Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní apá Olúwa o, ogun tó dúró sínú ayé mi bí òkun, ogun tó dúró sínú ayé mi bí odò ńlá, apá Olúwa ó yá gbẹ́ sọnù, ó yá gbàdúrà. Orúkọ Jésù. Apá Olúwa o, ogun tó dúró sínú ayé mi bí òkun ńlá, ogun tó dúró sínú ayé mi bí odò ńlá, apá Olúwa gbẹ́ sọnù. Ogun tó dúró sínú ìgbéyàwó mi bí odò ńlá, ogun tó wà nínú ayé àwọn ọmọ mi bí odò ńlá, ìwọ apá tó gbẹ òkun, ó yá gbẹ òkun náà sọnù, gbẹ́ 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 sọnù. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Ó ní tí o sì sọ ibú òkun di ọ̀nà fún àwọn ẹni ìràpadà láti gbà kọjá. Wà wá gbàdúrà, wà ní apá Olúwa nítorí tèmi ó yá jáde lọ níbi táyé sọ pé kò sí ọ̀nà fún mi, ó yá lọ lànà fún mi níbẹ̀. Ó yá, ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Apá Olúwa o, nítorí tèmi ó yá jáde lọ níbi tí ayé sọ pé kò sí ọ̀nà fún mi, ó yá lọ lànà fún mi níbẹ̀, lọ lànà fún mi níbẹ̀, lọ lànà fún mi, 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 lọ lànà fún mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Orin yẹn wípé ọ̀nà mi á là, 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 ọ̀nà mi á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa la, ọ̀nà mi á là o. Ó yá sọ tiẹ̀, ọ̀nà mi á là, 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 ọ̀nà mi á là. Àfàìlà ọjọ́ ló lè mú kọ́nà mi máa la, ọ̀nà mi á là o. Sọ fún Ọlọ́run, apá Olúwa jáde lọ nítorí tèmi, Lọ lànà fún mi níbi tí ayé sọ pé kò sí ọ̀nà. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Apá Olúwa o, ó yá, jáde lọ nítorí tèmi, lọ la ọ̀nà fún mi níbi tí ayé sọ pé kò sí ọ̀nà. Nítorí àwọn ọmọ mi, apá Olúwa jáde lọ, lọ la ọ̀nà fún àwọn ọmọ mi níbi tí ayé sọ pé kò sí ọ̀nà. Nítorí ti aya mi, apá Olúwa jáde lọ, lọ lànà fún aya mi níbi tí ayé sọ pé kò sí ọ̀nà. Ó yá, máa lànà. Apá Olúwa lànà. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹsẹ̀ 12 níbi tí a ó ti dúró, ẹsẹ̀ 11, ìwé Àìsáyà 51 ẹsẹ̀ 11 yẹn, níbẹ̀ la ó ti dúró. Ó ní nítorí náà àwọn ẹni ìràpadà Olúwa yóò padà, wọn ó sì wá sí Síónì, tí àwọn tí orin ayọ̀ àìnípẹ̀kun yóò sì wà lórí wọn. Wọn ò rí inú dídùn àti ayọ̀ gbà, ìkáàánú àti ọ̀fọ̀ yóò fò lọ. Ó ní wọn á padà wá sí Síónì, tí àwọn tí orin ayọ̀ àìnípẹ̀kun yóò wà lórí wọn. Wàá porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní apá Olúwa o, ó yá, fi orin ayọ̀ sẹ́mi náà lẹ́nu lẹ́yìn àdúrà yìí. Jẹ́ kí èmi náà kọrin fáyọ̀, jẹ́ kí èmi náà rí inú dídùn gbà lórí ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí àdáwọ́lé mi. Jẹ́ kí n rí inú dídùn gbà. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, apá Olúwa, ó yá, ṣé kèmi náà rí ayọ̀ gbà, ṣé kèmi náà rí inú dídùn gbà. Èmi náà fẹ́ kọrin fáyọ̀ lẹ́yìn àdúrà yìí. Apá Olúwa, gba ayọ̀ mi wá fún mi. Apá Olúwa, jẹ́ kèmi náà láyọ̀. Olúwa, mú inú mi dùn, múnú mi dùn. Jẹ́ kèmi náà rí inú dídùn gbà, jẹ́ kí n rí inú dídùn gbà lẹ́yìn àdúrà yìí. Èmi náà fẹ́ ní testimony. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní testimony. Ọlọ́run, fún èmi náà ní ọ̀rọ̀ ẹ̀rí sọ lẹ́yìn àdúrà wákàtí ìtúsílẹ̀ talẹ́ yìí. Jẹ́ kèmi náà sọ̀rọ̀ ẹ̀rí. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Múra láti máa ṣe àmín bí mo ti ń gbàdúrà fún ọ. Ọba àwọn ọba, gbé ọ̀gá ní àṣálẹ́ yìí. A yìn ọ́ lógo fún wákàtí ìtúsílẹ̀ ti alẹ́ yìí. À ń dúpẹ́ pàápàá jùlọ lórí àdúrà tí a ṣẹ̀ fi ṣe ìṣọ́ òru ọjọ́ 7 tán, ìyẹn àdúrà tamátàsé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí ni a ti gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ogun lẹ ti bì ṣubú. À ń dúpẹ́ lórí eléyìí. Olúwa, gba ọpẹ́ wa. Lórí èyí tí a tún ti gbà yìí náà, apá Olúwa, à ń dúpẹ́ torí pé ẹ̀yin Ọlọ́run, ẹ ti na apá yín jáde, ẹ ti gba ẹ̀tọ́ wa fún wa, ẹ ti jà fún wa, ẹ ti fòpin sí ogun ayé wa. Ọlọ́run, gba ọpẹ́ wa. Ògo ni fún orúkọ rẹ. Mo wá ń gbàdúrà fún àwọn ọmọ rẹ, ìwọ tó rí àmì láìṣe ní kòríta tí ogun ayé ká ọmọ tó ò fi rọ́nà lọ, apá Olúwa ó yá kó labẹ̀ kọjá. Oh my God, mo ní apá Olúwa kó labẹ̀ kọjá. Ọ̀nà rẹ tó dí, ó yá kó bẹ̀rẹ̀ sí ní là. Ọ̀nà rẹ tó dí, mo ní kó bẹ̀rẹ̀ sí ní là. Ní ìkóríta tí ayé ti ń fìyà jẹ ọ́, apá Olúwa ó yá kó dìde kó lọ jà fún ọ níbẹ̀. Ìwọ tó wá rí àmì méje ṣe, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ nítòsí, lọ́nà jíjìn, níbi tí wọ́n ti mọ̀ ọ́, níbi tí wọ́n ò ti mọ̀ ọ́, lọ́wọ́ alágbára, lọ́wọ́ aláìlágbára, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, níbi tí ẹ̀tọ́ rẹ á sí, níbi tí wọ́n ti ń fi ẹ̀tọ́ rẹ dù ọ́, mo rán apá Olúwa jáde. Bó ti ń rí àmì méje ṣe, apá Olúwa kó gba ẹ̀tọ́ rẹ fún ọ. Àmín, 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 àmín ní orúkọ Jésù. Mo kí wa pé a kú àdúrà ní alẹ́ yìí. Ẹ má jẹ́ ká gbàgbé ìpàdé àdúrà wa ti orí òkè olóṣù mẹ́ta mẹ́ta. Ó máa wáyé ní April 19, 2021. Ẹ jẹ́ ká fi sọ́kàn, ẹ jẹ́ ká jọ ṣe oore ọ̀fẹ́ ní àpapọ̀. Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀, kó fàṣẹ sádùá wa, kó máa bá a gbé láti sin lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ẹ̀mí ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè, ó yá, pariwo fáyà yà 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 yà.